Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ni pé ọkùnrin, ẹ má jẹ́ kí ìyàwó yín sunkún. Ẹkún míì wà tó yẹ pé ẹkún ayọ̀ ni. Bóyá o ṣe nǹkan tínú wọn dùn fún wọn. Ìgbà míì obìnrin láti express inú dídùn, wọn máa ń sunkún. Ẹgbẹ́ pé kọ́mọ èèyàn fẹ́ ṣe wedding náà ni. Àwọn ìyá, ọ̀pọ̀lọpọ̀ ìyá, níjọ́ tọ́mọ wọn bá máa ṣe wedding báyìí, wọ́n máa sunkún. Ẹkún ayọ̀ ni wọ́n nìyẹn. Ìgbà míì náà tọ́mọ bá graduate, wọ́n máa sunkún. Ẹkún ayọ̀ nìyẹn. But ọkọ, ẹ má yẹ kí ìyàwó yín sunkún kíkorò, kò dáa. Ẹ ṣe nǹkan tó dáa fún ìyàwó yín, ẹ treat wọn right. Kí ọkọ kó má gbàgbé pé obìnrin tóun fẹ́ yìí, ọmọ èèyàn kan ni. Ilé kan ló ti jáde, ó ní òbí, ó ní ẹbí. Torí pé ó dẹ̀ fẹ́ wá fẹ́ yín, ẹ má sọ di ẹrú. Ẹ treat wọn dáadáa. Àwọn ọkùnrin míì tẹ̀ máa ń gbàgbé pé tí èèyàn bá fi owó mọ ìyàwó ẹ̀, tó fi ìfẹ́ mọ ìyàwó ẹ̀, ọ̀nà wọn máa ń lọ síwájú. Ọ̀pọ̀lọpọ̀ la rí tó yẹ pé ìyàwó ilé kò ní ìgbádùn, kò jẹ́ gbádùn wọn, ìta ló máa ń ṣe gbogbo nǹkan tó bá ní sí. Tó bá yá, wọn láwọn ò lówó lọ́wọ́. Báwo lẹ ṣe fẹ́ lówó? Bóyá pé ìyàwó tó fẹ́ sílé àtàwọn ọmọ tó fẹ́ sílé, o ò fi owó mọ̀ wọ́n, o ò fi ìfẹ́ hàn wọ́n. Even àbúrò mi kan ń jọ́ kan tó ń sọ̀rọ̀ tí mo advice ẹ̀, mo ní ìwọ lọ wò ó, just change, kó máa tọ́jú ìyàwó ẹ̀, kó wo bí owó ṣe máa máa wọnú ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n lónìí mi lówó, ọ̀la mi lówó, ọ̀túnla mi lówó. Ṣo mọ áńgẹ́lì tó ń kọjá? Kì í dẹ̀ ṣe pé ò ní owó yìí, kì í ṣe pé olówó rẹpẹtẹ, but tí wọ́n bá tó bá ní, ìta ló ń ná sí. Owó ò lè dúró sọ́wọ́ ẹ̀ because Ọlọ́run máa bless ẹ mọ̀ tó bá ń tọ́jú ìyàwó, tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, tí ò ń ṣe ojúṣe ẹ̀ fún wọn. Kí wọ́n má fìyà jẹ obìnrin, torí àwọn obìnrin yẹn náà wọ́n ní ẹlẹ́dàá tiwọn. Wọ́n fi ẹbí, wọ́n fi ará sílẹ̀ láti wá fẹ́yàn ni. Wọn ò dẹ̀ lè wá fẹ́ yín tán kẹ́ wá máa sọ̀rọ̀ kò bá kùngbé fún wọn, kẹ́ máa belittle wọn, kọ́ má lè sọ̀rọ̀, kẹ́rù máa bà wọ́n láti sọ̀rọ̀, kẹ́ ti kó wọn láyà jẹ. Kódà torí ìdí èyí, ọkùnrin ọkọ ni, ẹ má jẹ́ kí ìyàwó yín sunkún tó korò. Ẹ yẹ kí ìyàwó yín kó lè fi tinútinú ṣàdúrà fún yín, bọ́nà yín á là. But ìyàwó tó gbá lójú lónìí, tó gbá lójú lọ́la, báwo ló ṣe máa máa gbàdúrà fún progress ẹ? Even tó bá sọ sí ìta, ọkàn ẹ̀ ńkọ́? Kò lè ṣàdúrà fún yàn. But ìyàwó tíyàn fowó mọ̀, kó tó sọ pé owó school ọmọ dì, ó ti kó fún. Ó lóun fẹ́ ṣe business, ó ti kó fún. Ọ̀nà ẹ̀ máa la. Ẹlòmíì, àwọn máa wò wọ́n ní ìta ni pé báwo ló ṣe ń ṣe. Ó ń ṣe é torí pé Ọlọ́run ó ń gbọ́ àdúrà ẹ̀. Ọlọ́run rí i pé tóun bá fún ní owó yìí, inú ilé ló ná sí. Ìyẹn ò sọ pé kí wọ́n má ṣe nǹkan fún ará ìta o, fún ẹbí o, but o lè máa kó fún àlè níta, kó máa sanwó àlè, kó má lè fowó mọ ìyàwó àtàwọn ọmọ tó bí. Màmá mi máa ń sọ nǹkan kan, ó lé ọkùnrin míì ló máa kó bàtà ìyàwó ẹ̀ síta. Ìtumọ̀ ẹ̀ ni pé obìnrin tó bá ní affair ńgbà míì is emotional affair. Ọkùnrin gbà míì, torí bóyá ń rèdí, ìdí yẹn ṣe kébékébé nínú kaba ni. Obìnrin kó tó ní affair, emotional affair la máa ń ní a lot of times because we are looking for what I get nínú ilé níta. Ó jàjà rí ẹni tó máa máa tọ́jú ẹ̀ níta, tó máa máa bẹ́ ẹ dámọ̀ràn, tó máa máa kówó school ọmọ ẹ fún ẹ, tó máa sanwó ilé ńgbà mí. Obìnrin mi á fẹ́ wọn because àwọn ọkùnrin yẹn lọ́ta birthright wọn, àwọn ọkọ ilé wọn ò value ìyàwó wọn. Ìjọ́ wo lẹ ti sọ fún ìyàwó yín pé ó darí?
Ǹjẹ́ ò lẹ ti sing praises of her rí? Ǹjẹ́ ò lẹ ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀rí pé ó ń bá yín tọ́jú àwọn ọmọ? Ẹlòmíì, ọ̀rọ̀ burúkú ló máa sọ láàárọ̀ títí dalẹ́. Ẹ value obìnrin. You need to protect your wife. We are fragile human beings. Ẹ ní láti tọ́jú obìnrin. Ẹlẹ́dẹ̀ẹ́ pàápàá á sanre fún yín. Kò sóbìnrin tí ọkọ wọn máa tọ́jú àfi ẹni tó ṣépè fún tó ò ní tọ́jú ọkùnrin yẹn padà. Ṣùgbọ́n ọkùnrin tó yẹ pé gbà lónìí, gbà lọ́la, báwo nínú olúwẹ̀ ṣe máa dùn? Wàá rí èèyàn kan tó máa ṣe bí ẹyin pé ò gbọ́dọ̀ fọ́ fọ́, wọ́n máa fẹ́ onítọ̀hún yẹn. Nítorí ìdí èyí, ẹ má yẹ kí ìyàwó yín sunkún kíkorò. Ẹkún tó máa sun ní ẹkún ayọ̀. Ah, pé ọkọ mi ló fẹ́ràn mi tó yìí, ọkọ mi ló nífẹ̀ẹ́ mi tó tó yìí. Kí tó sọ pé kọ́kọ́ mi ṣe nǹkan fún mi, ó ti ṣe fún mi. Ẹlòmíì wàá rí njọ́ tí ó bá máa ṣe, tí àwọn ọmọ bá máa ṣe wedding, ó máa sing praises ọkọ yẹn ni. Alákànní olówó orí mi, ó ṣe, ó ṣe, ó ṣe. Ẹlòmíì tẹ̀ máa sọ fọ́kùnrin ẹni kó kò gbọ́dọ̀ débi wedding ọmọ òun, torí kò ṣe síbẹ̀, kò dẹ̀ ní jẹ́ ń bẹ̀. Obìnrin míì ló dá nìkan tọ́jú àwọn ọmọ ẹ̀, òun ló raise wọn. But a lot of marriages láti rí tó yẹ pé obìnrin ó máa rá bàbà, ó máa kúnlẹ̀, ó máa dọwọ́ ọkọ ẹ̀ mú pé ó ṣe, ó ṣe, ó ṣe. Kì í ṣe pé ó ti lọ gbé bí ẹni mẹ́rin lé, òun nìkan ló fẹ́, ó lè bá tọ́jú àwọn ọmọ ẹ̀, ó sin àwọn ọmọ ẹ̀ débi tẹ́rù ò sí níbà. Báwo ni Olúwa ṣe ní ṣàdúrà fún ọkùnrin bẹ́ẹ̀ yẹn? Olúwa ṣàdúrà fún wọn. Ẹ má neglect ìyàwó yín. Intimacy, ẹ má fi jẹ wọ́n níyà. Ẹlòmíì kò súnmọ́ ìyàwó ẹ̀ oṣù 6, tó bá máa béèrè ní òun ò ráyè, ò ráyè, ò ráyè. Kí ló ráyè fún? Ò ráyè CNN, ò ráyè basketball, ò ráyè politics tó máa máa gbọ́. Ṣùgbọ́n nǹkan tí Trump ṣe, ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe ní Nàìjíríà. No, ẹ tọ́jú ilé yín, ẹ value ìyàwó yín, ẹ protect ìyàwó yín, ẹ fìfẹ́ hàn sí wọn, kó má bàa sunkún kíkorò ni o. Ẹ yẹ kó sunkún ayọ̀ lórí yín àti lórí àwọn ọmọ yín. À ń gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún ìyàwó yín, ẹ má gbàgbé pé àwọn ọmọ yín rí yín o, especially àwọn ọmọ ọkùnrin. Wọ́n ń wò yín, wọ́n ń wo bẹ́ ṣe ń tọ́jú ìyàwó ìyá àwọn, torí bó bá ṣe dàgbà, báwọn náà ṣe máa ṣe nìyẹn in most of the cases. So advice mi ni pé ọkùnrin o, má jẹ́ kí ìyàwó ẹ̀ sunkún kíkorò, jẹ́ kó sunkún ayọ̀, kó lè fìfẹ́ hàn sí ẹ. Ọlọ́run ọba tó dá ọjọ́ òní a máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o, a ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.